Ọ̀lẹ lọkọ mi, àìrí oúnjẹ gidi jẹ ti mú èmi àtọmọ rù hàn gógó, ẹ tú wa ká, Látìfá ló sọ bẹ́ẹ̀. Ṣé òwe Yorùbá kan ló sọ pé ebi kì í wọnú kọ́rọ̀ míì wọ̀ ọ́, tí wọ́n sì tún ní okun inú la fi ń gbé tòde. Ó jọ pé èyí ni ìyáálé ilé kan Latifatu Abdulyekin rò papọ̀ tó fi ní òun kò fẹ́ ọkọ òun Abdulyekin Abdulsalami mọ́. Ó ní ọkùnrin náà kò fẹ́ ṣiṣẹ́ rówó, owó kíákíá ló máa ń wá kiri, àti pé tipátipá làwọn fi ń rí oúnjẹ gidi jẹ nílé. Ìyà kì í ṣomi ọbẹ̀, ẹ̀mí òun ò sì gbé e mọ́. Èyí ló jẹ́ kó rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kí wọ́n tú ìgbéyàwó ọ̀hún ká jàre, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Abilékọ Latifatu Abdulyekin tún tẹnumọ́ ọ̀rọ̀ yìí lásìkò tó ń rojọ́ nílé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ tí wọ́n ń pè ní Area Court tó wà ní sẹ́ńtà ìgboro nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, níbi tó wọ́ ọkọ rẹ̀ lọ. Ẹ̀sùn tí Latifa tí í ṣe olùpẹ̀jọ́ fi kan ọkọ rẹ̀ ni pé ọkọ òun kò fẹ́ ṣiṣẹ́, owó kíákíá ló ń wá kiri, èyí tó ṣokùnfà àìrí oúnjẹ jẹ nínú ilé àwọn. Ó ní, olúwa mi, ọ̀rọ̀ mi kò pọ̀ rárá nílé ẹjọ́ yìí. Ohun tí mò ń fẹ́ gan ni pé kílé ẹjọ́ yìí tú ìgbéyàwó tó wà láàrin èmi pẹ̀lú ọkọ mi ká, kí kálukú wa máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Mi ò ṣe mọ́, kò sífẹ̀ẹ́ kankan láàrin àwa méjèèjì mọ́ o. Ọkọ mi kò fẹ́ ṣiṣẹ́ rówó, kò wáṣẹ́, kò tún fẹ́ kí wọ́n ran òun lọ́wọ́ láti bá a wáṣẹ́. Bàbá mi ti gbìyànjú fún ọkọ mi lọ́pọ̀ ìgbà láti bá a wá iṣẹ́, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá pè é kò ní í lọ yọjú sí wọn. Kò fẹ́ ṣiṣẹ́, ó tẹ́ ẹ lọ́rùn kó máa ṣe àwọn iṣẹ́ tí yóò ti rówó kíákíá láì ṣe wàhálà kankan. Agídí inú ẹ̀ ti ṣe àkóbá fún wa lọ́pọ̀ ìgbà, kódà tipátipá la fi ń róúnjẹ díẹ̀ jẹ, èyí tó mú kí èmi àtàwọn ọmọ wa ó máa rù ká sì máa gbẹ, tí ọwọ́ ìyà sì hàn lára wa gidigidi. Mo ti kúrò nínú ilé ẹ̀ láti bí oṣù 4 sẹ́yìn tí kò sì sí ẹni tó béèrè mi. Ìdí nìyí tí mo fi fẹ́ kí ẹ bá mi tú ìgbéyàwó náà ká, kí àwọn ọmọ wa sì wà lákàtà mi. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Ahmed Ajimobi ní ọkọ ní òmìnira láti yan ibikíbi tó bá wù ú lọ́kàn láti máa ṣiṣẹ́ àti àwọn tó bá fẹ́ kí wọ́n bá òun wá iṣẹ́ tí òun yóò ṣe. Ó sì yẹ kí olùpẹ̀jọ́ mọ ìwà ọkọ rẹ̀. Àjùmọ̀bí ní olùjẹ́jọ́ ti kọ̀wé ránṣẹ́ sí kóòtù pé òun ní ìjàmbá ọkọ̀ tóun kò sì ní ráàyè wá sílé ẹjọ́. Fún ìdí èyí, òun sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.